Pélé ìta gbé lọ́tẹ̀ yìí, ọ gbọ́dọ̀ jẹ́bọ tó lámìlaka, nítorí mo fẹ́ ṣe àṣekágbé ètò pátápátá lára rẹ̀ ó fi yá ni. Ẹ bá mi gbìyànjú láti wá bíi 600,000.
600,000 kill you there. Ṣó o ya wèrè ni? Àbòròpá àgọ̀? Ṣó o rò pé àgbọn ni? Ah, ah, kò sí àyè fún ẹ mọ́. Ah, ah, ẹ gbà mí torí Ọlọ́run. Níjọ́ kìíní àná tá a mọ̀ ẹ́, ó ṣe bí èèyàn gidi. Ah, tá a bá ti gbẹ́bọ kàǹkà tó ń kagún láyà, tó bá ti lè gbé báyìí, ara ọmọ máa yá. Bí eré bí eré bí eré, ó gbà kínní, ìkejì, ìkẹta, ìkẹrin, ó ń yé gbẹ́bọ. Eléyìí tó ń fẹ́ gbé ló máa pa ẹ́. Tí n bá wọ́ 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 wọ́.
Darling, mo wà níjókòó.
Ah, my dear, let me deal with this guy. Just chill for me. Oya, ǹjẹ́ ǹjẹ́.
À ń torí ọjà jẹ́ ọ̀já níta ní jà lẹ́kùn.
Ajá olóṣì ẹ̀wọ̀n ló ń jà lẹ́kùn lè ta ni. Dúnà torí mo ti lo make up. Òkè padà sọ ọmọdé mélòó gangan ni ẹ ná? Ìwọ ọmọ ìkéré, torí owó tẹ́lẹ̀ ń tẹ àgbà, ó wá ń gbà wá, ó ń gbowó 600, owó bó ṣe pé.
Ẹ wo, kékeré awo awo ni ló tún fìyà, àgbàlagbà awo awo ni ló tún fìyà. Ẹ má sọ
Ẹnu ọṣẹ ẹ sọ̀hún. How old are you? Torí kò tí lo make up, okùn okùn sàlẹ̀, ojú ń dúdú, ògbélẹ̀kẹ̀ òṣì, ọlọ́rẹ́ǹtì lẹ̀kẹ̀ gbé sọ́rùn, ọlọ́yà Kampala great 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 grandfather ẹ̀. Àbórí ẹ̀ ò pé sọ̀rọ̀ pé mo rán ẹ̀ ní mi ò fọ́ fún ẹ̀. Wo wo ojú mi dáadáa, tó bá ṣe wèrè má ti kà pé lójú. Oya, wo wo, check this compound very very well. Tí n bá rí ẹsẹ̀ nínú ọgbà yìí, tí n bá rí ẹsẹ̀ nínú ilé yìí, kélé àgbè wá ṣe ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ló máa kú sí, àtiwọ́ àtàwọ̀ àti rùkẹ̀rẹ̀. Orí ẹ̀ ò pé, kọ́ sí bọ́tà jọ.
Ẹ gbọ́ kí n máa lọ.
Kọ́ ọ̀tún béèrè, ó yá ìta, máa kọ́ pàjù fún ẹ̀tì, ó yá bọ́tà.
Ah! Ee, ẹ̀yin tó láyé o.
Wèrè wèrè tí Wèrè mi ṣẹ́rẹ́, olòṣì olórí burúkú. Ah ah, ó dẹ̀ fẹ́ wá sọ wá dìjẹ́ máa jẹ́ àbó rí.
Darling, but ọmọ kí mo wá ń jókòó, right? Hmm? Ó pàṣẹ, no, ó pàṣẹ yẹn. It's okay because listen, the only reason mo ṣe ń take it easy ni pé èmi náà ti ń fura sí bọ̀bọ̀ yẹn tipẹ́. Mo ti ń fura sí pé ó dà pé ó ti rò pé òun ti rí mógùn kan, because same thing mo wá ń kà òun ò ní.
Showing now on Premium TV.
Adekaz